Ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dó déédéé, ká dó dọ́gbadọ́gba. Ọmọ akin là wa, a ò gbọ́dọ̀ ṣojú èèwòrìṣà. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà ní bí tó bá léwu là ń bọ̀ ọmọkùnrin. Àwọn ọmọ káàárọ̀ ojíire, a sì bára wa níbi tó le àṣà, a ti bára wa níbi tó le àkẹrẹ o, a ti bára wa níbi tó le, a ti kọjú ìjà sóhun tó le. Àwọn mùsùlùmí wọ́n ti ń páníkì o. Àwọn agbanipa àlá, àwọn ẹni ibi fàkóso, àwọn ẹni òfò àárín wa, àṣírí wọn ti tú, ẹ̀rù ti ń bà wọ́n. Àṣírí wọn ti tú, wọn ò dẹ̀ mọ ohun tó fẹ́ ṣe mọ́ o. Àṣírí wọn ti tú, iná ti bọ́ sí àwọn wèrè lábẹ́ aṣọ, iná ti mú ọmọ ẹranko, ọmọ ẹranko ti fọhùn bọ́ọ̀ bọ́ọ̀ bọ́ọ̀. Bá ṣe ń tẹ kórópọ̀n àlá yìí làwọn máa tẹ kórópọ̀n àlá lọ. Bá ṣe ń tẹ kórópọ̀n Mọ́mọ́dù yìí làwọn máa fi kórópọ̀n Mọ́mọ́dù ṣe àsun lọ, táwọn máa gbé ẹ̀pọ̀n Mọ́mọ́dù sẹ́nu lórí rẹ̀ sí ó, táwọn máa run, táwọn máa run torí màmá ta àwọn mùsùlùmí òdodo ẹ̀ ní ṣoríire. Ẹ̀yin lẹ lọ import àlá láti ilẹ̀ desert, ilẹ̀ Kùrẹ́ṣì, Mọ́kà yẹn tẹ́ wá fi ń dá wa láàmú lórí ilẹ̀ káàró òjíire. Ẹ̀yin ibi, ẹ̀yin ẹni ibi, ẹ̀yin olórí burúkú èèyàn, ẹ̀yin karambà ní èèyàn, ẹ̀yin apààyàn, ẹ̀yin olórí burúkú ẹ̀dá. Lẹ́nu tiyín, ẹ̀yin lè máa sọ wípé àlá sọ pé kẹ́ máa pa ẹlẹ́bọ ṣẹnu. Ṣé ọ̀rọ̀ dùn lẹ́nu ọmọ ìyá olè yín ni? Tọmọ ẹni bá jalè, ó ṣe làáwí. Tara ilé ẹni bá jalè, ó ṣe làáwí. Lórí ilẹ̀ ẹlẹ́bọ lẹ́yìn lẹ́tí wá ń sọ wípé àlá kan ó sọ fún yín pé kẹ́ má bá ẹlẹ́bọ fa wàhálà lórí ilẹ̀ o. Lórí ilẹ̀ àwọn ẹlẹ́bọ lẹ́yìn mùsùlùmí tí ń ṣe gàràgàrà, tẹ̀yìn sọ wípé àlá ò sọ pé kẹ́ gbógun ti ẹlẹ́bọ tí ò bá ti balẹ̀ jẹ́ o. Ẹlẹ́bọ balẹ̀ jẹ́ kò balẹ̀ jẹ́, kí ni tiyín, kí ni ti àlá ń bẹ? Ṣebí orí ilẹ̀ ẹlẹ́bọ ni ẹlẹ́bọ wà o. Ṣé ẹlẹ́bọ kan á gbéra kúrò lórí ilẹ̀ ẹlẹ́bọ, á lọ sílé àlá, á lọ máa sọ pé òun olúwa ẹlẹ́bọ yẹn ó ràn òun sí wọn nílé àlá, kó má di wàhálà? Tìmùtìmù, tìmùtìmù, tìmùtìmù ẹ̀sìn ìmàle tó kẹ́gbin dà sínú tẹ gbé wá sórí ilẹ̀ wa la sọ pé kẹ́ dá padà síbi tẹ tí ń bọ̀ wá, àwa ò fẹ́. Ohun èèwọ̀ ni tìmùtìmù àlá yẹn ló kó sínú, ohun èèwọ̀ ni tìmùtìmù Muhammadu yẹn kó sínú, ohun èèwọ̀ ni tìmùtìmù Kùránì, ìwé ìdọ̀tí yìí yẹn tẹ́ ń pè níwèé mímọ́ yẹn ló kó sínú, ohun burúkú ló kó sínú, àwọn ò fẹ́. Àjálù, ìfòòró, ìpààyàn, ìpayín keke, ẹkún, òṣì, òṣè, àṣẹ ìrí, àìrínà, àìrílò, àfààtò, àlébá, orí burúkú ló kó jọ sínú, àwọn ò fẹ́. Ẹ máa ru orí burúkú yín lọ, ṣé dandan ni? A sọ pé àṣẹ̀sìn máa lé mọ́ lórí ilẹ̀ bàbá tiwa, ṣàjẹbí ni. A sọ pé àfẹ́ ìwé ìtàjẹ̀sílẹ̀ mọ́ lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹjọ́, ṣé ohun tá à ń béèrè tó pọ̀ jù ni? Are we asking for too much? We are not asking for too much. Ẹ kó ẹrù yín, kẹ́ digbá, kẹ́ dagbọ̀n, kẹ́ padà sí orí ilẹ̀ ìran baba ńlá kú baba yín o, tó jẹ́ ilẹ̀ Kùrẹ́ṣí. Tí ò bá kí ń ṣe pé ilẹ̀ baba yín ní ilẹ̀ Kùrẹ́ṣí yẹn, tí ò bá kí ń ṣe pé foreigner ní yín láti ilẹ̀ Kùrẹ́ṣí, tẹ́ wá darapọ̀ mọ́ wa lórí ilẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ ń fi àṣà àti ṣe ìran baba ńlá baba yín tẹ́ fi wá ń dà wá láàmú. Tó bá kí ń ṣe fẹ́ padà sílẹ̀ baba yín náà. Ilẹ̀ káàárọ̀ òjíire ò bá jẹ́ ilẹ̀ baba tiwọ́, wàá máa sọ wípé kí ni ohun tí wọ́n ń ṣe lórí ilẹ̀ yẹn kò dá. Wàá máa sọ pé ẹbọ rúrú kò dá. Ètùtù, ètùtù, ètùtù tí wọ́n fi ń tùlú, tó fi ń tùbà, tó fi ń tùṣe tùṣe, tó fi ń jùṣe, tó fi ń fín, tó fi ń mọ́, tó fi ń dán, tó fi ń tutù. Ẹ̀yin kan wá sọ pé ohun tá à ń ṣe yẹn ò dá. Ohun tá fi ń tùlù ṣe, ẹ ṣe máa sọ pé kò dá. Náà o, àṣà àwọn mùsùlùmí ni kọ́ máa fẹnu bà àṣà àti ṣe ilẹ̀ káàárọ̀ òjíire jẹ́ o. Ìṣe àwọn mùsùlùmí òun ni láti máa fẹnu bà àṣà àti ṣe ilẹ̀ káàárọ̀ òjíire jẹ́ o. Gbogbo nǹkan tó bá jẹ́ tiwa, àṣà wọn ni láti máa fẹnu ṣáátá ẹ̀ o. Àṣà wọn ni láti máa fẹnu kún lọ́dà burúkú. Àṣà wọn ni láti máa pèpèkúpè mọ́lẹ̀ wá. Àwa ò fẹ́ lórí ilẹ̀ káàárọ̀ òjíire ẹ̀sìn pààyàn, ẹ̀sìn dóbodóbo, àwa ò fẹ́. Àlá yín ó ṣe wá ń sọ pé ẹ̀kẹ́ gbógun tẹlẹ́bọ àbí kẹ́ má gbógun tẹlẹ́bọ yẹn ṣe kàn wá. Àlá ò bá sọ fún yín pé ẹlẹ́bọ tí ò bá ti pààyàn, ẹ báyìí máa bá a ṣe yẹn ṣe kàn wá. Ẹ̀yin lẹ mọ ibi tí ẹ ti rí àlá yín tó ti ń bá yín wíwí tí ọpọlọ gbogbo yóò fi jọ ṣiṣẹ́ papọ̀ tẹ́ fi ń sọ̀sọ́kúsọ. Àlá sọ pé ẹlẹ́bọ tí ò bá ti balẹ̀ jẹ́, tí ó pààyàn, ká má bàa fa wàhálà, ká kàn yín bàjẹ́ sí Islam ni. Tó bá lóhùn sí Islam, ká wá fi ilẹ̀ kó máa lọ. Muhammadu pa ẹlẹ́bọ. Now ìwọ wá fún wa ní ẹ̀rí ohun tó sọ yìí wípé kí ni ẹni tó bá jẹ́ lẹ́bọ láàrin ìlú, wípé àlá sọ pé kẹ́ fi ilẹ̀ o. Nígbà tí a ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún verse nínú Kùránì o tó ń sọ tó give direct order wípé kó lọ pa ẹlẹ́bọ. Ṣé ẹlẹ́bọ tí àlá wá sọ pé ká pa nínú Kùránì yìí, ṣé àlá sọ ń bẹ̀ pé ẹlẹ́bọ yẹn tí ò bá ti pààyàn, ẹlẹ́gbọ́n yẹn, ẹlẹ́bọ yẹn tí ò bá ti bàlújẹ́ yẹn, ẹlẹ́bọ yẹn tó bá ṣe ṣe jẹ́jẹ́, ẹlẹ́bọ yẹn tí ò bá ti fèèyàn rúbọ, ẹlẹ́bọ yẹn tí ò bá ti lu jìbìtì? Ibo làlá àti ẹlẹ́bọ is ẹlẹ́bọ. Mùsùlùmí is mùsùlùmí, Christian is Christian, Jew is Jew. Ọ̀dọ̀ tí yín mùsùlùmí lẹ máa máa ní ẹ mùnáfíkì nínú mùsùlùmí. Ọ̀dọ̀ tí yín lẹ máa máa ní dọ̀ífù nínú mùsùlùmí. Ọ̀dọ̀ tí yín lẹ máa máa ní ẹni tí ò gbàgbọ́ yẹ̀sì nínú mùsùlùmí o. Ọ̀dọ̀ tí yín ni mùsùlùmí yín pín sí yẹ́lẹyẹ̀lẹ. Tí a bá ń sọ pé ah, lágbájá mùsùlùmí ni ó sọ báyìí, ìwọ máa sọ pé kò gbàgbọ́ yẹ̀sì ni.
Tàmẹ̀dù mùsùlùmí ó wùwà báyìí, ẹ máa sọ pé kò gbàgbọ́ yẹ́sì ni. Ta ló wá gbàgbọ́ yẹ́sì yìí gangan? Àlá ṣe máa gbé ohun tí ò yé yín lé yín lọ́wọ́ o. Yín tá àlá gbé lé yín lọ́wọ́ ní ikú ni, kì í ṣàrùn. Àlá ó kọjú yín síra yín nìyẹn. Kí ní burúkú karambà ní olórí burúkú èèyàn, ẹ̀yin ẹni òfò déédéé yìí. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ohun tẹ́ gbé dání yẹn ikú ni, kì í ṣàrùn ni? Àlá yín fẹ́ kó ń sọ fún yín pé pààyàn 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 yẹn, ẹ̀yin wá ń sọ pé àwọn ẹlẹ́bọ pé wọ́n ń pààyàn o. Káàtẹ̀ wá sọ pé ẹlẹ́bọ pààyàn, káàtẹ̀ wá sọ báyìí, káwá sọ pé ẹlẹ́bọ ó mú èèyàn fi èèyàn ṣètùtù, àgbọ̀ àgbà. Ṣèbí ó ní ètùtù tí wọ́n fi ṣe yẹn, ṣé kò ní ní result tó máa mú bá ihun tí wọ́n torí ẹ̀ ṣètùtù yẹn? Positive result ni, fine. Kò bá jẹ́ pé owó lẹni yẹn ń wá tó fi èèyàn ṣètùtù, àgbọ̀ yóò rówó, ẹ̀mí ẹ̀ lè máa gùn, àgbọ̀. Ẹ̀yin náà, ẹ̀yin mùsùlùmí náà lẹ gbogbo owó wálẹ̀ káàrọ̀ jí o. Ìran ọba ńlá kú wa ọmọ nípa nǹkan yẹn. Now wọ́n ok, wọ́n fi èèyàn rúbọ fún ìlú kí ìlú lè tùbà kó túṣà. Ṣé kó wọ́n fi rúbọ kó tùbà kó túṣẹ? Ṣé kò ní purpose jù? Ẹni mélòó náà wọ́n á fi rúbọ fún ìlú kó tó tùbà kó tó túṣẹ? Kẹ́yìn wá ka oyè verse, ẹ pa wọn, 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 ẹ pa wọn tó wà nù Kùránì. Ẹ ṣá wọn, irun wọn, egé wọn, ẹdúnbù wọn, ẹrù ẹrì wọn mọ́lẹ̀, ẹgé ọmọ ọ̀ka wọn. Gbogbo ọ̀rọ̀ burúkú tí Allah yín sọ yìí, gbogbo àwọn èèyàn tí Allah ní kẹ́ máa pa yẹn, àwọn wo ni wọ́n mú ẹ̀jẹ̀ àwọn ẹni yẹn? Ṣé kì í ṣe Allah ni? Sudan, wọ́n ń para wọn lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Allah ní. Gbogbo àwọn ẹ̀jẹ̀, ìfun, àtẹ̀dọ̀, àtẹ̀dọ̀ fóró àwọn tí wọ́n pa yẹn, talẹ̀ tó máa jẹ́? Ṣé kì í ṣe Allah ni? Syria, wọ́n ti sọ wọ́n di ẹjọ́ arinlẹ̀ o. Kí ló sọ wọ́n di ẹjọ́ arinlẹ̀? Allah náà ni. Gbogbo àwọn tí wọ́n pa ń bẹ̀ yẹn, ẹ̀jọ̀ ta ló máa jẹ ìfun, ẹ̀dọ̀, ẹ̀dọ̀ fóró, ṣàkì, ẹ̀jẹ̀ àwọn ẹni yẹn, talẹ̀ tó máa mú o? Ṣé kì í ṣe Allah ni? Afghanistan the same, Iran, àwọn náà ti fèsì tí wọ́n bá ẹ̀jọ̀ àwọn tí wọ́n pa ń bẹ̀ yẹn, ṣé kì í ṣe Allah ló máa mú ẹ̀jẹ̀ tó máa jẹ ẹ̀fun, tó máa jẹ ẹ̀dọ̀, tó máa jẹ ẹ̀dọ̀ fóró, tó máa jẹ ṣàkì àwọn ẹni yẹn ni? Ẹ wá sọ fún wa, kẹ́tù máa pé pọ́ọ̀tù ní black. Ọ̀rọ̀ yín mùsùlùmí, àrídẹni mọ̀ wí àfàpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀ ní lórí burúkú ní gbogbo yín, lórí burúkú ní ẹ̀sìn yín tó sọ pé kẹ́ máa bọ́ ọmọ ọdún 6 sùn, ṣé ìyẹn lẹ̀sìn gidi? Ẹ̀sìn yín tó sọ pé kọ́ máa dówó di ọkùnrin àti obìnrin, ṣé kí ṣẹ́sìn gidi nìyẹn? Olè ọkùnrin, olè obìnrin, ẹ̀sìn yín sọ pé kọ́ gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀, ó ṣẹ́sìn gidi nìyẹn? Apá tí wọ́n gé yẹn, talẹ̀ tó máa jẹ́? Ṣé kì í ṣe Allah ní? Ẹsẹ̀ tí wọ́n gé dànù yẹn, talẹ̀ tó máa jẹ́? Ṣé kì í ṣe Allah ní? Àṣèṣìnà lọ́kùnrin, alágbèrè obìnrin, tí wọ́n bá tó bá ti ṣàgbèrè ẹ̀ tì wọ́n mọ́lẹ̀, ẹ̀rí wọ́n mọ́lẹ̀, tó bá ti ṣàgbèrè ẹ̀rí wọ́n mọ́lẹ̀, òkèlè wọn ló kó pa ẹ̀jọ̀, omi ara, ẹ̀jẹ̀ ara, iṣan ara, ẹ̀dọ̀, ẹ̀dọ̀ fóró, ṣàkì àwọn ènìyàn, talẹ̀ tó máa jẹ́? Ṣé kì í ṣe Allah ní? Gbogbo ẹran tẹ bá fẹ́ pa, tẹ̀ ń dá dùbúlẹ̀ báyìí, tẹ̀ ń gbọ́bẹ̀ sí lọ́rùn, tẹ̀ ń pè lórúkọ Allah o, talẹ̀ tó máa mú ẹ̀jẹ̀ ẹran yẹn? Ṣé kì í ṣe Allah ní? Allah mùjẹmùjẹ lẹ́yìn gbé wá fún wa. Ẹ̀yin wá ń sọ fáwa lórí ilẹ̀ bàbá tàwa wípé kí ni Allah kan sọ fún yín kẹ́ ẹ máa sọ fún abẹ́ máa ṣègbésí ayé wa. Ṣé ti yá wèrè ni? Ẹ ti ya wèrè ni, ẹ̀yin lórí burúkú èèyàn. Iṣẹ́ ti ya wèrè ni. Kùránì yín ó kún fún ẹ̀jẹ̀ ni, àti pé ẹlẹ́bọ ni Kùránì yín ní kẹ́ máa pa. Àṣírí yín ti tú, kò síbi tẹ́lẹ̀ yìí sí. Gone are the days pé ẹ kàn máa mú irọ́ lámbà burúkú burúkú lẹ̀, tó yẹ pé kò sẹ́ni tó máa béèrè ìbéèrè lọ́wọ́ yín, tẹ́ pé níta bá ti sọ fáráyé, òun náà láráyé máa gbọ́ o. Pápápá, ká lọ sínú Suratu Tawba o, which is Quran 9 verse 5. Ló sọ ní fàìsà nsàlàkà àlẹ́ àṣìwòrò àlẹ́ òròmù fàtúlù mùṣírikínà. Ó ní ní kété tó bá ti kọjá àlẹ́ àṣìwòrò, àwọn oṣù kan, àlẹ́ òròmù tó jẹ́ oṣù mímọ́ nínú ẹ̀sìn ìmàle, fàtúlù mùṣírikínà, ẹ̀ pa gbogbo ìṣẹ́bọ, káyìsùn wàjáde tó mọ̀ ọ́n, ní gbogbo ibi tọ́wọ́ yín bá ti bà wọ́n, ẹ pa wọ́n dànù. Àwọn baba ńlá kó bàbá tèmi, àwọn ọmọ káàárọ̀ òjíire tó ń ṣẹbọ òní Allah sọ pé kọ́ máa pa mí báyìí. Ilẹ̀ káàárọ̀ òjíire, ọ̀ṣẹ́bọ ní gbogbo wa, àti ń ṣe mùsùlùmí. Ilẹ̀ káàárọ̀ òjíire, ọ̀ṣẹ́bọ ní gbogbo wa, ọ̀ṣẹ́bọ ní al-mushrikin, àwọn ọ̀ṣẹ́bọ nìyẹn. Náà Allah yín wá sọ pé fàìsà nzálàkà àlẹ́ àṣírò lè hórómù fàtúl mushrikin, ní kété o tí àwọn oṣù ọ̀wọ̀, àwọn oṣù abiyì nínú ẹ̀sìn ìmàle tí Allah fún àwọn mùsùlùmí pé ah, oṣù abiyì lélẹ̀, ní kété tó bá ti kọjá, kí ló ní kẹ́ ẹ ṣe? Fàtúl mushrikin, ẹ pa gbogbo ìṣẹ́bọ, káìsùn wàjá tún mú gbogbo ibi tẹ́ bá ti rí wọn ní kẹ́ máa gbá wọn mú, ní kẹ́ máa pa wọn o. Wá kùsùhùn, ẹ jí wọn gbé, ẹ gbé wọn, kẹ́ mú wọn, kẹ́ yọ sí wọn gìjà. Wá sùúrù hùn, kẹ́ dènà dè wọn ní gbogbo ibi tẹ́ bá mọ̀ wípé kí ni wọ́n máa ń gbà kọjá o. Ẹ dènà dè wọn lókè odò, ẹ dènà dè wọn sàlẹ̀ odò, ẹ dènà dè wọn lọ́nà ibiṣẹ́, ẹ dènà dè wọn lọ́nà oko. Àwọn wo? Àwọn òṣẹ́bọ. Wákì òdó làwọn kúlà mọ́rí sọ́ọ̀dì, ẹ lọ dènà dè wọn ní gbogbo bí, kẹ́ máa dènà dè wọn ní bùbá, kẹ́ máa lúgọ dè wọn. Fàyín dáàbò tó bá sọ pé àwọn òṣẹ́bọ mọ́ o, wà á kọ́ mú sọ láàta, tó bá sọ pé àwọn máa kírun, wà á tún zakata, táwọn máa ṣe ìtọrẹ àánú o. Fàkàlù sẹ̀bí làwù, ẹ yàgò lọ́nà fún ọ. Iná láàgọ̀ fún rọyìn, aláwọ̀ láláforíjì oníkẹ́. Òun ni Allah sọ mí báyìí pé kí ni ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ tó bá ti kọjá nínú ẹ̀sìn máa lé, ẹ pa gbogbo ìṣẹ́bọ níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n. Àwọn ẹlẹ́bọ, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Now, ibo ni Allah ti mention mi báyìí pé kí ni àwọn ẹlẹ́bọ tó ń sọ yẹn, àwọn ẹlẹ́bọ tó ń ṣe dáadáa ni? Ṣé ẹlẹ́bọ gangan ó ṣe dáadáa lójú Allah rẹ̀? Allah kórìíra ẹlẹ́bọ náà.
So kí wàá ní nǹkan tẹ́ ń try àti sọ fún wa? Lip service lásán lẹ̀ ń try àti pay fún wa. Àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ, kò síbi tẹ́ lè sápamọ́ sí. Tẹ́ bá ń kúrú, àwọn bá yín kúrú. Tẹ́ bá ń ga, àwọn bá yín ga ní ẹ̀yẹn ní òfò yìí. Ká tún mú ẹ̀rí kan sí kẹ́ lè mọ̀ wípé kí ni Kùránì yẹn ó gbógun tẹ́lẹ̀ bọ́ ní Quran 47 verse 4 pápápá, Suratu Muhammed o. Kí ló sọ? Ó ní fàìsàlà kí n tún alẹ́ dínà káfàró. Tẹ́ bá ti pàdé àwọn tó jẹ́ wípé kí ni àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ kèfèrí ni wọ́n tí wọ́n gbàgbọ́ nínú àlá o. Kí ló sọ? Wá sọ pé kẹ́ ẹ ṣe fún wọn tẹ́ bá ti pàdé wọn? Ó ní fàjọrí bàrí kọ́ọ̀bì, ẹ bẹ́ wọn lọ́rùn o. Ìyàwó òṣìṣẹ́ bọ́ níbikíbi tí wọ́n bá ti bà wọ́n, ẹ bẹ́ wọn lọ́rùn. So kí wàá ní tó ń sọ wọ́n mufti oníbẹ̀ lẹ́nu, ọmọ lásán Dáúdà Imran, ọmọ bàbá àgbèrà o. Kí ló ń sọ gangan? Àwa tó ń bá sọ̀rọ̀ àti kéwú jù ẹ lọ. Àwa tá a bóde wípé kí ni nígbó nígbó là á gbóhùn soko dìrò ẹ̀sìn màlẹ́ igbó rere o. Àti ké jágbajàgba nù kéwù, kò sí tẹ́ fẹ́ sọ tó tuntun létí wa mọ́, torí pé ẹ̀yin tẹ̀ ń kúrọ̀ yìí àjọ, torí pé kí ni àjọ ń kúrọ̀ yìí fún àwọn èèyàn jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Àwa ti wá padà sílẹ̀ bàbá tiwa láti jà fún ìran tiwa. Kò lè fi káàbò tọrọ kò máa pè é kọ́bọ̀ fún wa. Àwa tá a jọ wà ní ẹgbẹ́ òkùnkùn yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a jọ ń tú àwọn èèyàn jẹ, àwa náà la jáde nísìnyí pé ẹ̀rí ọkàn o, àwa lẹ́rìí ọkàn, ilẹ̀ bàbá wa kó má di ohun ìgbàgbé. Àwa wá padà sílé. Ṣé ọ̀rọ̀ tó wá ń sọ yìí nísìnyí, ṣé kò yẹ kó mọ̀ pé àwa tá mọ ohun tó wà nínú yẹn, àwọn máa sọ̀rọ̀ ni? Kò síbi tẹ́ fẹ́ wọ̀ láwàsárọ̀, kò síbi tẹ́ fẹ́ wọ̀, àjọ máa wọ̀ bẹ́ẹ̀ ni. Kò sí safe haven fún yín, kò síbi tẹ́ fẹ́ sápamọ́ sí. Gbogbo ibi tẹ́ bá wú lúgọ sí, a máa máa wú yín jáde. Ẹ̀yẹn ní òfò dédé, ẹ̀yẹn ní òfò yìí.